Hello, ẹ̀yin èèyàn mi. Hey, mo rẹ́rìn òyìnbó. Ó ga jù. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ nígboro, nígboro ẹnu ẹyẹ. Lọ́ bá ní Dr. Lizzie. Wọ́n ní ó ṣe ló ń bẹ Naomi o. Ó lọ bẹ náà pé kí Naomi jọ̀ọ́ kó dáríjì òun. Àtijọ́ ta sọ pé ó lọ sí church tó lọ sọ pé òun fi repent, òun ti lọ tọrọ ìdáríjì lọ́wọ́ Naomi lọ́wọ́ kìíní kan. Ṣé fi pé just like that? It's not like that. It's not just like that. Nǹkan tá tún gbọ́ ni pé ṣe ni olórí Dr. Lizzie ní wọ́n ní ṣe ló lọ bá Naomi. Òun fẹ́ káwọn máa ṣe bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀. Èṣù ní gbogbo nǹkan tó ń ṣe òun. Kìíní kan, òun fẹ́ kó máa kójú ti àwọn ọ̀tá, kójú ti àwọn èṣù, kójú ti àwọn ẹlẹ́bọ lóògùn. Gbogbo èyí tó ń ṣe yẹn, tó fẹ́ káàárín òun àti Naomi dàrú, pé ó dàrú tì. Òun kẹ̀, òun ti ronú pìwàdà o. Ó ti tán nú òun o. Òun ti fẹ́ kó òun àti Naomi máa jọ máa ṣe wọléwọ̀de, kó túbọ̀ máa ta àwọn ọ̀tá lára. Wọ́n nítorí ẹ, kí Naomi lè mọ̀ pé ó ti tán nú òun. Ọ̀rẹ́ òun kan wà ní Dubai tó fẹ́ ṣe birthday. Òun dẹ̀ fẹ́ kó òun sọ fún Naomi káwọn méjèèjì kan jọ lọ, kójú lè ti gbogbo àwọn ìkà, àwọn tó fẹ́ kó bàjẹ́, tó òun dẹ̀ ní jẹ́, tọ́lọ́run dẹ̀ ní jẹ́ kó bàjẹ́. Pé òun fẹ́ lọ, òun fẹ́ sọ fún Naomi pé ó ti tán nú òun. Kí táwọn méjèèjì bá ṣeré lọ tán lọ tán bọ̀ pé ẹ̀hẹ́n, ó ní àárín àwọn méjèèjì á gúnrégé, pé òun kúkú Naomi jọ. Ó lóun regret gbogbo nǹkan tó òun ṣe fún Naomi. Therefore, kí Naomi jọ kan jọ ṣeré lọ sí Dubai. Òun máa take gbogbo care Naomi, òun máa ṣe. Wọ́n ní kí ẹ máa wo ọ̀rọ̀ inú gbòòrò ẹnu, ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹyẹ. Ẹ́? So wọ́n ní ṣe ló wá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí Naomi kó jọ o. Òun ti bẹ Naomi. Naomi, bó tí ẹ jẹ́ pé inú èèyàn, bó tí ẹ jẹ́ pé amúkùn mẹ́kọ̀ọ́ lèèyàn, bó tí ẹ jẹ́ pé èèyàn tí ẹ ní nǹkan onífun ronú. Àwa ni just like that o. Òun ti rí inú Lizzie, ó ti rí inú, ó ti ṣe pé ó ti mọ́. Bá òun tí ẹ̀ mọ́ ju bẹ́ẹ̀ lọ. Ṣé Naomi àwa sọ pé okay, òun ti gbà ó, òun ti ṣe o. Torí ó ti rí pé Naomi òun pẹ́ give up. Kò sí nǹkan tí ẹ máa ṣe fún Naomi. Oh, ẹ máa ní, kò kúkú ń pẹ́ give up. Ẹlẹ́ṣẹ̀ pẹ̀ṣẹ̀ rẹ ni, àbí ẹlẹ́jẹ̀ pẹ̀ṣẹ̀ rẹ ni Naomi. Naomi tí ẹ ní sọ pé ẹnìkan ṣe òun kò tí ẹ ṣe kí wọ́n ti try Naomi lóríṣiríṣi. Wọ́n ti try ẹ̀. Wọ́n bá máa sọ pé àwọn fẹ́ fi ọ̀bẹ sí Naomi lẹ́nu lọ́rùn. Tí Naomi bá, tí wọ́n bá tún gbe dé, Naomi máa ní ẹ̀, jẹ́ kó òun dáríjì wọ́n. Wọ́n ò lè ṣe nǹkan kan. Mélòó mélòó la ti rí, mélòó mélòó la ti gbọ́, mélòó mélòó la ti mọ nǹkan tó ń ṣe fún Naomi láàfin yẹn. Ṣé wọ́n jáwọ́? Wọn ò jáwọ́. Wọn ò jáwọ́, kò sí bẹ́ẹ̀ ni wọ́n ṣe lè dùn tó. Ṣé ti Mariam la fẹ́ sọ ni? Mariam tó máa lé Naomi, lé Naomi, lé Naomi, tó fẹ́ rí pé wọ́n ti fẹ́ kọ́ akọ. Before you know it, òun máa sán gìrì mọ́ra ni. Gìrì á gbé, oríṣiríṣi á ṣe, wọ́n á rush ẹ lọ sí hospital. Ìyẹn Mariam o. Wọ́n máa ní ẹ, kí Mariam ní kí wọ́n lọ pé Naomi wá kó wá gbàdúrà fún un. Ah! Ní gbogbo àdúrú nǹkan tí Mariam ṣe ṣe tán. Bó jẹ́ pé Mariam ń ṣe, ó ń ṣe ìbàjẹ́ lọ́wọ́lọ́wọ́, ó ń sà sí Naomi lọ́wọ́lọ́wọ́ ní ìṣẹ́jú kan. Ṣé rí ìṣẹ́jú kejì báyìí? Tí Mariam bá sọ pé, "Ah, Naomi dáríjì òun, òun ò ṣe bẹ́ẹ̀ mọ́, òun ò ṣe." Naomi á tún máa sáré lọ sí hospital. Níbo ló wà? Ẹ lọ gbàdúrà fún. Kò sẹ́ni tó máa sọ fún Naomi pé nǹkan báyìí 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 pé kó má lọ o. Ó ti gbàgbé nǹkan tó ṣe fún Naomi, á ní kí ẹ fi gbogbo ìyẹn lẹ̀. Ọlọ́run ò kọ́ wa bẹ́ẹ̀. Naomi máa tún lọ bẹ́ẹ̀, á tún gbàdúrà fún, á tún ṣe, á tún kúrò. That is nǹkan tó ń pè ní àwọn kí ló ń jẹ́ unrepentance devil. Irú àwọn èèyàn nìyí, àwọn èèyàn bẹ́ẹ̀ ó yẹ kí èèyàn sá fún wọn. Wọ́n ní tí èèyàn bá fẹ́ bá èṣù jẹun, ṣíbí ẹ̀ máa gùn. But Naomi á sọ, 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 Naomi ò fẹ́ gbọ́. Ó máa ní Ọlọ́run ò kọ́ wa. Ọlọ́run gan ò kọ́ wa bẹ́ẹ̀ o. Naomi, Ọlọ́run ò kọ́ wa bẹ́ẹ̀. Èmi gan Christian ni mí. Christian to the core, kì í ṣe àwọn Christian counterfeit.
Àwa máa wádìí ohun gbogbo dájú pátápátá torí bá ṣe wà yìí, àwa ò ń parọ́. Nǹkan tójú wa bá rí la máa ń sọ. Nǹkan tétí wa bá dẹ̀ gbọ́, òun là ń sọ fún wa. Kì í ṣe pé a máa sọ pé àwa là sọ, àbá àwa là, wọ́n sọ fún wa. A gbọ́ ni. Nǹkan gbogbo èyí tí à ń ṣe yìí, a fi ń jẹ́ kí àwọn èèyàn wa, a fi jẹ́ kí àwọn èèyàn wa kán lè mọ bó ṣe ń lọ, bó ṣe ń ṣẹlẹ̀. Torí àwọn èèyàn wa àtàtà ni a gbọdọ̀ feed wọn. Wọ́n ní etí tó bá gbọ́ àlọ́ gbọdọ̀ gbọ́ àbọ̀. A kàn máa ń sọ fún àwọn èèyàn wa káwọn náà lè mọ bó ṣe ń lọ. Kì í ṣe pé bóyá à ń gbé borùn. Àwọn kan ní àwọn gbé borùn, àwọn àǹtí àgbà àyà, àwọn àǹtí kìnì kan. Kí ló kàn yín? Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tí orí rán èèyàn lèèyàn ń ṣe? Òun náà la ṣe, torí tí yín náà ni a gbọdọ̀ sọ fún yín pé tí ẹ bá rí bó ṣe ń lọ, ẹ jẹ́ ká máa fi gbogbo nǹkan máa fi ṣàríkọ́gbọ́n o. Kì í ṣe ìgbà tó bá ti ṣẹlẹ̀ sí èèyàn lólúwa ẹ̀ máa gbọ́n o. Èyí tó ṣẹlẹ̀ sáwọn kan táwọn kan ṣe tí ò bọ́ sí, à á pè wọ́n sákìyèsí, à á sọ fún wọn pé, à, èyí tí ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtò. Ẹ jẹ́ kí a yí ọkàn padà, ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ mọ̀ pé Ọlọ́run òun ni gbogbo wa ni à ń pursue láti máa ṣe rere. Bíbélì sọ pé tí a bá ń ṣe rere, pé rere máa pé, ìkà ò pé. Bẹ́ẹ̀ ni, ó ní torí òun ń bọ̀ kánkán láti san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó ní, ẹ jẹ́ ká sọ fún wa o. Naomi àti kí ló ń jẹ́? Dr. Lizzie, ó lóun fẹ́ lọ sí party kan ní Dubai. Òun máa fẹ́ kí Naomi onínúure kó tẹ̀lé òun káwọn jọ ṣeré lọ, kó lè mọ̀ pé kò sí nǹkan tó lè ya òun àti Naomi. Kí Naomi lè mọ̀ pé ó ti tán náà, kán jọ máa ṣe wọléwọ̀de bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀. Kí Naomi lè mọ̀ pé gbogbo inú òun lòún fi bá Naomi ṣe. Ẹ rí nǹkan tá à ń gbọ́, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa dá sí. Ṣé pé kí Naomi tẹ̀lé lọ àbí kó má tẹ̀lé lọ? Mo rò pé ẹ fẹ́ sọ pé kó tẹ̀lé lọ. Mo jẹ́rìí ẹ̀yin tẹ wà nínú page mi, nínú channel mi. Èèyàn pàtàkì níyìn. Ẹ̀yin ò kí ń fi ẹ̀tẹ́ lẹ̀ kẹ́ máa pa làpálàpá. Ẹ̀yin ò lè fi dúdú pe funfun. Bó ṣe rí gan lẹ ṣe máa sọ. Ní tèmi ò ní opinion tèmi. Naomi kò lè ever tẹ̀lé. Kò sí bí Naomi náà ṣe lè nínú funfun tó wà nínú, ó máa ní, tó máa sọ pé, ẹ má worry, wọn ò ka ìṣẹ́ wọn, mo máa tẹ̀lé. Irọ́ ni o, irọ́ ni o. Wọ́n ti tẹ́ gold sí àtàṣọ sí inú kòtò. Wọ́n ti tẹ́ sórí kòtò yẹn. So tí ọ̀tá Naomi bá kàn dé bẹ̀ kó kàn kó sí. Tó bá try ẹ̀, tó bá try ẹ̀, á jẹ́ pé, ó ń ṣọ̀rẹ́ wa mọ́, ìyẹn Naomi nínú page wa. Torí mo mọ̀ pé ẹ̀mí Ọlọ́run kò ní gbà ẹ́ láàyè láti kó sí tàkúté àwọn òṣòròǹgà, àwọn orogún ẹ̀ tó wà láàfin, àwọn ìyàwó Ifá tó ń pera wọn, tó ń bẹ ẹ́ du ọkọ, tó ń bẹ ẹ́, tó ń rúnra wọn pé yes, àwọn wà níbẹ̀. Níbo? Má try ẹ̀ o, Naomi. Má try ẹ̀ o. Ikú ni wọ́n ń ṣàrùn. Torí ẹ mo ṣe ní kí n sọ fún àwọn èèyàn kí n lè jẹ́ kí ẹ mọ̀ nǹkan bó ṣe ń lọ. Naomi ò gbọdọ̀ try, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀. Ìyẹn Lizzy, ó ní kí, ṣé ó ti rí, ó rò pé òun ju Naomi, bó tí ẹ ju Naomi lọ. Ó rò pé ọgbọ́n orí Naomi tó jẹ́ pé ṣe ló ń control, ó ń control àwọn bàbá 70, àwọn màmá 80, àwọn kan. Naomi gan Ọlọ́run fún ní wisdom. Kì í ṣe pé ká kọ́ ọjọ́ sórí bíi ti calendar òun lọ gbọ́n. Naomi gbọ́n, Ọlọ́run fún ní divine sense lọ́lọ́run fún. Ó dẹ̀ fún ní opportunity láti máa cast àti láti máa band. Ó tún fún ní nǹkan táwa ò dá mọ̀. Òun náà, Ọlọ́run fún ní spirit láti máa dá àwọn nǹkan tí a mọ̀. Ọlọ́run fún Naomi ní good kíní yẹn láti máa mọ èyí tó jẹ́ òtítọ́ àbí irọ́. Ẹ̀yin èèyàn mi, òun mo ní kí n sáré gbé wá sí etí ìgbọ́ pé ìgbà tí Olúwa ń ṣe, ìgbà tí ìṣe àpà, ìgbà tí ìṣe ògùn, Olúwa ṣeun. Naomi kò lè ever tẹ̀lé lọ lórúkọ Jésù. Ààbò Ọlọ́run á dájú lórí Naomi. Ṣé Dr. Lizzy ti ṣe?
Kí Naomi tó lè bẹ ṣe báyìí, àfi ó di láíláí kàngbá. Tó bá sọ wípé good morning, good morning náà ni kólúkálukú wà ní ọwọ́ ẹ̀. Ó ti ṣe, ó tiẹ̀ ti ṣìṣe kó máa lọ́ ń tiẹ̀, ìwọ Lizzy, máa lọ́ ń tiẹ̀. Ìkà ni ẹ́, kìnìún ni ẹ́, ọ̀ka ni ẹ́, àkekèé ni ẹ́, paramọ́lẹ̀ ni ẹ́. Ta ló ń tọ́ ta ni, ara ẹni kò tàn. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi fi tó kù sí, ẹ bá mi subscribe, ẹ fi tó kù sí comment section. Mo jẹ́rìí àwọn èèyàn mi tó sẹ́lẹ̀ jẹ́jọ́, àwọn èèyàn mi tó jẹ́ pé wo Ọlọ́run á wò wá, Ọlọ́run á wò yín. Àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o.